Good day, viewers. I want to welcome you to another new week. It is my sincere prayer that in this new week, the Lord will make everything to work for your good, and He will surely help you this week in the name of Jesus. This week, we want to pray, and we'll be using the word of God from Psalm 121 to pray together, which says, "I will lift up my eyes up unto the hills. Where will my help come from? My help will come from the Lord who make heaven and earth." People of God, yes, human being can help us. God can send anybody to help us. But if God did not help us, nobody can help you. Therefore, I decree over you this week that in this new week, the Lord will help you. In the name of Jesus, I declare and I declare, oh, where you need help most, help will comfort. In the name of Jesus. Oh, that man or woman that has been postponing, oh, to help you since all this while, I decree as you are going to appear before him or her this week, the Lord will cause him to help you. In the name of Jesus. The Lord helped Samuel even when it gets to a place and he called the place Ebenezer. Oh, the God is called the place stone of help. I decree lórúkọ Jésù, níbikíbi tí ẹ ti ń retí ìrànlọ́wọ́ àti ibi tí ẹ ti ń retí ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí, ìrànlọ́wọ́ kó tibẹ̀ jáde. Olúwa kó ṣe fún gbogbo àwọn ohun tó dá láti dé fún ìrànlọ́wọ́ yín lọ́sẹ̀ yìí in the name of Jesus. Àtẹni tó fẹ́ yín fúnre, àtẹni tí ò fẹ́ yín fúnre lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, wọn ó bá yín yọ̀ fún ayọ̀ in the mighty name of Jesus. I declare and I declare, nínú ọ̀sẹ̀ yìí, lórí iṣẹ́ yín, ẹ ó rí ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù. Lórí okòwò yín, lórúkọ Jésù, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ìjáde yín lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, kò ní mú wàhálà lọ́wọ́. Ẹ ti máa jáde lọ́sẹ̀ yìí. Oh, I declare and I declare, you will not come back home empty handed in the name of Jesus. I prophesy into your life this week. Oh, what is called help from the Lord indeed. You will enjoy it. You will experience it in the name of Jesus. I prophesy into your destiny. Oh, lórúkọ Jésù, orí yín kò ní kọ àdúrà lọ́sẹ̀ yìí. Gbogbo ire tá à ń sún fún yín, lórúkọ Jésù, orí yín kò ní kọ ire náà in the name of Jesus. Ìwọ tó ń retí ìrànlọ́wọ́ láti ibi iṣẹ́ rẹ, mo pàṣẹ lọ́sẹ̀, ó yá, lọ gba ìrànlọ́wọ́ yẹn in the name of Jesus. Mo ní lórúkọ Jésù, ó yá, lọ gba ìrànlọ́wọ́ yẹn in the name of Jesus. Ìwọ tó ń retí lẹ́tà ayọ̀ lọ́sẹ̀ yìí, mo pàṣẹ lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá, lọ gba lẹ́tà ire yẹn. Ó yá, lọ gba lẹ́tà promotion yẹn in the name of Jesus. It shall be well with you this week. I say it shall be well with you this week. I say it shall be well with you this week. Nítorí pé ìwọ tí ìwọ gbójú rẹ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, Ọlọ́run kò ní já ọ kulẹ̀. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run kò ní já ọ kulẹ̀. It is well with you. In Jesus' name I declare. Amen. Claim this and decree it for yourself also, and it will work with you this week. In Jesus' name. Amen. Please, I want you to like our page, watch it, like it, and share with other brethren. God bless you and have a very fruitful and blessing week in Jesus' name. Amen.